Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ mọ̀ pé when it comes to ọ̀rọ̀ ọmọdé àti ọ̀rọ̀ arúgbó, mo máa ń wà super sensitive and mo dẹ̀ lérò pé gẹ́gẹ́ bí abiamọ, gbogbo wa ló yẹ ká máa wà bẹ́ẹ̀. Bá ṣe máa ń handle nǹkan, ó yàtọ̀ síra wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ mí, ẹ mọ̀ pé mi kì í ṣèyàn tó ń ba èèyàn láyé jẹ́ ni. Mo dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ wípé etí tó bá gbà lọ lọ́dọ̀ mi, ó máa ń gbà bọ̀. Mi kì í listen sí nǹkan tí àwọn èèyàn bá sọ, nítorí ẹ̀ mo kì í fẹ́ gbọ́ bí àwọn èèyàn bú mi, kò kàn mí. Ẹ rí pé mo fi Commissioner for Women and Social Inclusion ti Ìbàdàn, Madam Tóyìn Balógun, síbẹ̀ yẹn. Àwọn nǹkan tí mo gbé, tí mo gbọ́kànlé, tí mo fi sọ̀rọ̀ sí wọn, òun ni fídíò tá a rí tí gbogbo ayé rí tó circulate lórí social media, tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Naomi àti alàgbà Oríyọmí, Alhaji Oríyọmí Hamzat, wọ́n visit wọn. Ṣé mọ̀ pé àwa ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ behind the scene tá a bá mọ̀? Fídíò yẹn a lò as evidence pé at least Naomi lọ sọ́dọ̀ wọn. So àwọn dẹ̀kẹ̀rẹ́ cabinet Governor Ṣèyí Mákindé ni wọ́n, tó dẹ̀ jẹ́ wípé màá feel pé government ti wà involved. Tẹ́ bá dẹ̀ rí i pé mo dárúkọ First Lady Màmá Ṣèyí Mákindé, kì í ṣe pé bí a mo bú wọn. Mo ní gẹ́gẹ́ bí abiyamọ, mo fi ipò yẹ kí wọ́n sọ̀rọ̀. Mo mọ̀ wípé àtàwọn àti Madam Tóyìn Balógun, even àti governor gan, nígbà tí kì í ṣe pé bóyá omi ló ń ràn lẹ́jẹ̀ lára wọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ ni, wọ́n máa sunkún pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run má pa gbogbo wa lẹ́kún lọ́dún tuntun. However, etí tó gbà lọ, ó yẹ kó gbà bọ̀ ní. Ẹ má bí mi ibi tí mo ti gbọ́ bọ̀. Ẹ mọ̀ pé mi ò kí ń parọ́, kẹ́dẹ̀ mọ̀ pé tí mi ò bá rí, mi ò kí ń sọ. A gbọ́ pé stampede tó ṣẹlẹ̀ ní kínní, a gbọ́ pé fídíò tí everybody rí lórí social media tó ń jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ wípé Naomi àti Alhaji Oríyọmí Hamzat, pé wọ́n lọ visit máa yẹ pé wọ́n jọ ṣe interview pẹ̀lú Tóyìn Balógun ni. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. According to kọ́tẹ́mi gbọ́, Tóyìn Balógun ò tiẹ̀ rí Naomi, wọn ò mọ̀ rí, wọn ò bá sọ̀rọ̀ rí, wọn ò rí rí. First time tó máa meet ẹ̀ was that night, wọ́n ní 8 o'clock lálẹ́ alẹ́ Tuesday, tí Alhaji Oríyọmí Hamzat ló gbé Naomi lọ sọ́dọ̀ woman yẹn. Wọ́n dẹ̀ lọ bí courtesy visit ni, wọn ò lọ bí pé wọ́n lọ announce pé bóyá nǹkan kan ó fẹ́ ṣẹlẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n discuss ọ̀rọ̀ give away yẹn. Wọ́n dẹ̀ sọ wípé woman yẹn béèrè lọ́wọ́ wọn pé kí làwọn nǹkan tẹ́ ti put in place, àwọn security measures tẹ́ ti put in place. Lady yìí dẹ̀ dáhùn pé àwọn ti involve, àwọn ti ní gbogbo safety, gbogbo security, everything, wọ́n ló ti put it into place. And this was around 8 o'clock lálẹ́. Obviously, kò sí nǹkan tí woman yẹn lè ṣe mọ́. But ó dàbẹ̀ ni pé nígbà tí woman yẹn wá délé, ó wá wà very uncomfortable pẹ̀lú meeting yẹn pé ṣé lóòótọ́ ni ṣá, ṣé ó máa ṣẹlẹ̀ ṣá? Fídíò tí gbogbo ayé ń rí tó ń circulate, courtesy visit ni o, kò ṣe pé bí information bí, but àwọn òun ṣàjẹ́ àdẹ kí n ṣe necromancer. Everybody ó wà commonsensical pé everybody take ẹ̀ pé wọ́n lọ inform ni, but kò rí bẹ́ẹ̀. Courtesy visit ni. Alhaji Oríyọmí dẹ̀ ló gbé woman yẹn lọ sí, ló gbé Naomi lọ síbẹ̀. Ànítorí pé orúkọ bàbá ọ́nì tí wọ́n dá ń bẹ̀ ló dàbẹ̀ ni pé ó contribute tí pé àyàwó bàbá nǹkan kan ní respect yẹn fi. Ẹ mọ̀, everybody tó bá ti dá, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa fún wọn ní attention. Kò ṣe pé bóyá woman yẹn ti mọ̀ before and pé wọ́n fẹ́ ṣe kínní, according to the story. So nígbà tí gbogbo ẹ̀ wá ṣe, nígbà tí ó wá rí bẹ́ẹ̀, tó wá di alẹ́, ó dà pé woman yẹn try láti get back to Naomi, bẹ́ẹ̀ kò wá possible. Ìdájí ni wọ́n ní wọ́n sọ wípé woman yẹn rányàn, ó fẹ́ tó ṣe fẹ́ rányàn lọ síbẹ̀ pé kán dispatch àwọn security kan lọ síbẹ̀ ní iṣẹ́ wá wá níbẹ̀ láti bẹ̀ wípé stampede ti ṣẹlẹ̀ o, 13 ọmọ ti lọ o. Pẹ̀lú ẹ̀ náà, Naomi ò kò call back pé nǹkan báyìí ti ṣẹlẹ̀.
Kò inform wọn. Àwọn ló tún ń pè káàkiri, ló ń pè pé nǹkan báyìí ti ṣẹlẹ̀, nǹkan báyìí ti ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń attack mi, Ọlọ́run rí mi pé mi ò attack anybody nítorí nǹkan kan. Ìgbà tí Naomi gbọ́ tó sọ fún pé nǹkan báyìí ti ṣẹlẹ̀, àwọn ọmọ báyìí ti kú, kí ló sọ? Kí ni nǹkan tó ṣe? Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé èsì wo ló sọ, kí ló ṣe? Èmi ò ní sọ yẹn bí. Gbogbo ẹ̀yin tẹ́ ń attack mi, mo sọ fún yín pé the more you attack me ipe mo jáde, ẹni pé mi ò credit Naomi, the more ni màá máa bá yín ti ọwọ́ bọnú kinní yẹn, màá máa bá yín ti ọwọ́ bọ̀, má dẹ̀ máa gbé fact jáde. Wọ́n ti kọ́kọ́ sọ fún pé 13 ọmọ ti kú. Kí ló sọ? Èsì wo ló fì gẹ́gẹ́ bí abiamọ? Kí ló ṣe? Kí ló sọ? Èsì wo ló sọ? Kí ló sọ nígbà tó sọ fún òun? Kọ́ ló pè wọ́n, despite pé àwọn yẹn ò mọ̀, ẹ̀ ń kọ̀ lọ courtesy visit ni, wọn ò mọ̀ nǹkan kan. Òun kọ́ ló pè wọ́n. Now, kí wá ní response tó fún wọn nígbà tí wọ́n pè pé ẹ gbọ́, a gbọ́ pé nǹkan báyìí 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 ti ṣẹlẹ̀? Kí ni response? Kí ló sọ? Ètè mi wálé ní kò ń ṣe ọjọ́ ọ̀rọ̀ bọ̀. Mo kàn fẹ́ sọ fún yín pé the more tẹ bá attack mi ipe mi ò bá yín credit àwọn méjì yẹn, the more ni màá máa gbé fact jáde, the more ni màá máa tọwọ́ bọnú ẹ̀, ni màá máa gbé jáde. Mo sọ fún yín pé mi ò sí fẹ́nikẹ́ni. Eléyìí tí mo wá ṣe yìí, mo wá ṣe láti exonerate ìyá Tóyìn Kọ́lá, Tóyìn Balógun, pé fídíò tí gbogbo wa rí lórí social media tá a rí Naomi àti Alhaji Oríyọmí lọ́dọ̀ yín, òun ni a fi gbogbo wa fi pé ẹ mọ̀ ń pa ẹ̀. But a gbọ́ pé courtesy visit ni. A gbọ́ wípé ẹ tí ẹ meet Naomi rí, it was the first time you were meeting her. A dẹ̀ gbọ́ pé ńgbà tó ń débẹ̀, wọn ò inform yín pé nǹkan tó ń bọ̀ wá bá yín sọ nìyẹn. A gbọ́ pé ńgbà tẹ́ ẹ débẹ̀, tó ń dọ́dọ̀ yín, ọ̀rọ̀ yẹn, wọ́n kọ́kọ́ fi courtesy visit wọlé sí yín lára, wọ́n fi wípé ìyàwó ọba wọlé sí yín lára. Nígbà tó wá débẹ̀ náà ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ yẹn jáde, and it was past 8 lálẹ́. There was nothing you could do. Mo mọ̀ pé a máa surprise ẹ̀yin gan pé báwo ni mo ṣe mọ̀ pé it was past 8 lálẹ́, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. So nígbà tó dẹ̀ di past 10, a gbọ́ pé ẹ try láti pè é, but ẹ lè reach out sí. A gbọ́ pé ẹ wà restless, ẹ lè sùn mọ́jú torí wípé ẹ wà comfortable pẹ̀lú arrangement yẹn, because it was the first day, the first time you were meeting her, and it was the first time you were hearing about the fun fair. Kò ń ṣe nǹkan tó ti bá yín plan tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ẹ wá lè sùn. A gbọ́ pé past 10 lálẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní pè, but you couldn't reach out to her. A dẹ̀ gbọ́ pé very early in the morning tẹ fẹ́ step out pé káwọn èèyàn máa lọ, iṣẹ́ ti kàn yín lára pé ah, èèyàn báyìí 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 ti kú o, 13 people, pé àwọn 13 ọmọ ti wọ́n ti stampede, wọ́n ti kú already o. A dẹ̀ gbọ́ pé wọ́n make call through to Naomi. Kódà a gbọ́ èsì tí Naomi fi, torí òun nìkan kọ́ ló wà bẹ́ẹ̀. Anyways, èmi wá exonerate yín ni wípé n ta rí, ẹ lè blame anybody tó bá hold ẹ, ẹ lè blame anybody tó bá tara ọmọ. Èmi ò dẹ̀ wá láti attack, kò ṣe pé mo wá attack yín. Mo dẹ̀ mọ̀ pé abiamọ ni. Ẹ rí pé mo sọ fún Governor Ṣèyí Mákindé, mo ní you should be proud of me, the fact pé mo recognize office wọn as the governor, pé as the head of state, so mo ní right láti call wọn out. Nígbà tí President Tinubu máa sọ̀rọ̀, ṣebí Governor Ṣèyí ló ní pé kí wọ́n kàn make investigation, wọn ò ní lọ pé anybody torí pé àwọn ni leader. And ìdí tèmi fi call governor ni pé nítorí pé a ríru yín, a dẹ̀ rí Naomi àti àwọn tó àti Alhaji nínú ọ́fíìsì yín, báwo ò mọ̀? Kò sẹ́ni tó máa mọ̀ pé past 8 náà ṣẹ̀dí ọ́fíìsì yín. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ̀ wípé ẹ̀ tí ẹ̀ mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀ pé it was the first time you were meeting Naomi. Kò sẹ́ni tó máa mọ̀ wípé it was the first time you were even hearing about the fun fair. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ̀ wípé ẹ ó sọ fún yín pé òun ti put everything in place. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ̀ wípé even after that, because you were not comfortable about what she said, you still went ahead, you went out of your way to make a call, to make a call through to her, but you couldn't get through to her. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ̀ pé even the next morning you made an attempt láti secure àwọn èèyàn pé kí wọ́n lọ síbẹ̀ before you got a message wípé nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ̀ pé even you even try, you went ahead to even call, You were supposed to be called, but àwọn team yín ló tún bẹ̀rẹ̀ sí ní pè òun, ló ń pe Naomi, ló ń pe Alhaji pé kí ló ń ṣẹlẹ̀? Báwo ṣe ń lù láwo ń ya. Ìtẹ̀mí èmi ò ní gbé fake wá bá yín bò. Mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ èmi ò kẹ̀ kí ń ṣe ẹni tó máa ń ba ayé èèyàn jẹ́. Bí tí bá pé mi ò rí fíìmù, mi ò rí show yẹn fúnra mi, tí mo ò rí wọn lọ́fíìsì yín, honestly, mi ní dárúkọ yín. The governor and the wife of the governor ni màmá sọ pé ìyá ni yín, a fẹ́ gbọ́ nǹkan lẹ́nu, nítorí pé I believe nínú yín as the governor, nítorí pé I believe nínú yín as the first mother of the state. Our expectation wá dẹ̀ high from you pé as the first mother of the state, tẹ́ ẹ bá bá wa sọ̀rọ̀, tẹ́ ẹ pẹ̀tù sí wa nínú, tẹ́ ẹ fún wa lómi omi ìfọ̀kànbalẹ̀, mọ́kàn wá balẹ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa ni mo ṣe call wọn out. And for Governor Ṣèyí Mákindé, mi ò bú Governor Ṣèyí, mo call wọn out as the governor of the, ẹ rí pé nígbà tó tún ṣe statement gan, mo tún slam wọn pé no, why the statement now? Because video tá a rí, that's why eléyìí kó serve as a deterrent and as a lesson fún gbogbo àwọn tó bá hold the public offices pé kì í ṣe gbogbo ìgbà lè máa allow video, because little video ńgbà míì ó lè put you into, ó lè give yín away. Exactly nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Video yẹn give yín away because àwa rí video yẹn, àmọ̀ pọ̀ alẹ́ ni, àmọ̀ pé ilẹ̀ tiẹ̀ ti ṣú, offices ti wà closed kó tó wá, àmọ̀ pé courtesy visit ni, pé wọ́n fi courtesy visit wọlé sí yín lára ni. Àwọn ò mọ̀. Àwa kàn ní ẹ government official ní why tí o ṣe stop ẹ. Àwọn ò mọ̀, àwọn ò dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ ti ṣe lẹ́yìn. So ẹ dẹ̀ lè blame anybody tó bá react, torí pé mo mọ̀ pé ẹ̀yin gangan gẹ́gẹ́ bí ìyá àti first lady o, àti gbogbo àwọn tí ò first lady o, àtẹ̀yìn o, ẹ máa ti sunkún ní kọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiamọ. Nígbà tí òun ṣe pé ẹ̀jẹ̀ kan ló ń rẹ̀ lára yín, ẹ ti sunkún. Èmi, àwọn ọmọ mi ò ṣáà sí ń bẹ̀, mi ì dẹ̀ gbé nílùú yẹn. Ọlọ́run má dẹ̀ jẹ́ mi ní kọjá àyè mi, mi ní ṣe crime, mi ní ṣe nǹkan tí ò da, èèrà ò ní rà mí ibi tí mo wà bọ̀. Gẹ́gẹ́ bíi pé abiamọ, ó ta mí lára. Ẹ kúkú gbóhùn mi rí pé mo bú any governor rí, àbí bóyá mo call anybody rí? Ẹ gbọ́ pé mo báyàn kọ́kọ́ jà rí? But abiamọ, ó ta mí lára pé ah ah, but kò jẹ́ bó ṣe jẹ́. Mi ò wá láti torí bó ṣe jẹ́ tí mo gbọ́ pé bó ṣe jẹ́ leléyìí. Ẹ má bínú, mi ò bẹ̀ yín pé nǹkan tó ṣẹlẹ̀ pé mò ń bẹ̀ yín wípé àwọn ò mọ̀ pé bó ṣe rí nìyẹn. Tá bá dẹ̀ tún rí ẹlòmíì náà tó ti call yín out, even pẹ̀lú bó ṣe rí yẹn, ọ́fíìsì yín àti ẹ ní agbára láti stop ẹ̀ pé kí wọ́n má ṣe é. Pẹ̀lú bó ti ṣe rí yẹn náà, tó jẹ́ pé wọn ò mọ̀, wọn bá yín lọ́fíìsì, ẹ sì ní agbára nínú agbára yín pé no, kékèké, bóyá next time ẹ tẹ̀ ní ẹ fẹ́ postpone ẹ pẹ̀lú with another 2 days, pé kó ní sùúrù another 2 days. Ẹ̀yin lẹ lọ́fíìsì, ẹ dẹ̀ lágbára, ẹ sì lè stop ẹ náà. But eléyìí ọ̀rọ̀ àkóbá, ọ̀rọ̀ tẹ, ọ̀rọ̀ àdábà ni. Ọlọ́run ẹlẹ́dàá àwọn ọmọ ìwé yẹn, ayọ̀ yín bẹ̀ lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá abiyamọ ayé, ayọ̀ yín bẹ̀. Governor Ṣèyí Mákindé, olórí ogun lójú ogun dojúkọ, ẹ̀yin náà ni mo máa pè, honestly, gẹ́gẹ́ bí abiyamọ. The first lady, ẹ̀yin ni máa pè. Mo mọ̀ pé ṣì máa ṣe press release, mo mọ̀ pé ṣì máa ṣe, but before then, pẹ̀lú ìwádìí tí èmi ṣe, bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn o. Bó ṣe rí rèé o. Àwọn obìnrin yẹn ò mọ̀ kankan pẹ́ o. Ibi tẹ́ ti rí wọn lọ́fíìsì yẹn, courtesy visit ni, alẹ́ dẹ̀ ni, ní past 8 lálẹ́ Tuesday, alẹ́ ni. Kò mọ̀ nǹkan kan, wọn ò mọ̀ anything. A dẹ̀ ti gbọ́ lórí social media náà pé àwọn security whatever, wọn ò mọ̀ anything nípa nǹkan tó ṣẹlẹ̀. So ó mean pé deceitfully wọ́n deceive obìnrin yẹn, wọ́n deceive wọn, wọ́n play on people's intelligence to say wípé àwọn ti put security in place. Ẹ̀yin ajá tẹ́ ẹ attack mi, ẹ túbọ̀ takẹ́ lọ attack mi o. Madam Bukola Tóyìn Balógun, ẹ má bínú, n táwa rí làwa sọ. Tó bá ní nǹkan kan tó ti ṣe, Ọlọ́run á bá yín rectify ẹ̀, but next time náà ẹ lè ṣì change ẹ̀ kọ́ má ṣe. And next time náà, ẹ máa try láti máa avoid the videos nígbà míì, because torí àwọn tó bá ti wà ní public places bẹ́ẹ̀ yẹn, you have to be very careful. Àwòrán àwọn nǹkan báyẹn máa ń give yín out, ẹ ní mọ̀ bí tó máa ti lò against yín. May God bless you.
I know you want to be flexible, you want to be nice, but at times ó yà ó dá kéèyàn wà affirmative, ó dẹ̀ yà kéèyàn wà very very decisive, ó dẹ̀ yà kéèyàn wà firm. So you cannot satisfy everyone. You cannot be, tẹ́ bá try láti wà nice, any ọ̀gá tó bá ti fẹ́ wà nice to everyone kò wà professional níbi iṣẹ́. Tó bá ti fẹ́ wà nice, tó fẹ́ kí everybody rí ẹ pé o wà nice, ah, ó soft, ó gentle, ó wà professional, ìwọ ló máa bà iṣẹ́ yẹn jẹ́. So please, I'm not saying you shouldn't be nice. I'm not saying you shouldn't be good. I'm not saying kẹ́ má wà open sáwọn èèyàn, but èyí náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ẹ má bínú. Governor Ṣèyí Mákindé, mi ò rude sí yín. Mo láti call yín out as the governor because ẹ̀yin la máa rí. The first lady, I know you are a mother. A ṣì ń expect press release yín pé kinní kan. Èmi ẹ béèrè mi dáadáa lọ́wọ́ àwọn èèyàn, wá sọ fún yín pé bí mo ṣe rí rèé. Mo máa ń sọ̀rọ̀ lórí òótọ́ mi ìgẹ̀ kí n gbọ́ pé wọ́n sọ báyìí sọ báyìí, but nǹkan tá a rí ìsìn, a rí wípé wọ́n play on the system intelligent, wọ́n deceive yín ni. So ẹ má bínú, bó ṣe rí nìyẹn. Ẹ káàsán.